What I'm doing. I'm in the right state of mind what I'm doing right now. Enough is enough. If Temi platform is coming for me, is that the same thing as Wunmi coming for me? Don't you know? If Temi platform is dragging me, is that the same thing? Is that the same thing as Wunmi dragging me? Wunmi, you are on that life. Wunmi, oh, you are always on their life with a fake page. Anytime they are fighting, you are always there with a fake page.
Okay.
You will not call them to order. You ó máa tako sí lábẹ́lẹ̀ ni. Olórí burúkú ni ẹ́. Kò dẹ̀ ní bá mi yẹ wa àtàwọn Temi platform papọ̀. Ẹ̀ ní ṣoríire. I know perfectly what I'm doing. You have ruined my father's family already. Ìwọ àti Bukky Jesse ti ruin nìyẹn. And I don't care. Mo mọ̀ kẹ́ tí Ọlọ́run bá wà lókè. Ọlá inú kan. Kọ́kọ́ máa ṣẹlẹ̀ tí Bukky Jesse máa jáde tó máa sọ pé èmi Kàrímọ́ kọ́ ni mo wá bá òun sọ̀rọ̀. I'm still going through that one with my father's family. I'm still going through. They block me everywhere and I don't care. Tí bá jẹ́ gbin ni mo máa kú gbìn. It was only my father that supported me and that stood by me. My father asked me, "Did you do it? Did you go to Bukky Jesse?" I said, "Daddy, I did not." And my father said, "Okay, I believe you." He is the only one that supported me out of the whole family. They were against me. Our family tí mo ti mọ̀ tipẹ́tipẹ́. Our family tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ all my life. You now recorded me. You went to give them my voice notes. If you did not do it, come out. Make Ogun buy you. Wunmi, if you did not record me last month, if you did not record me last month and give it to my husband, my father's family, make Ogun kill you. Kò ní da fún ẹ. Wọ́n àwọn tẹ́mi ló máa tì ẹ́ síbi tó ti máa wọ páńpẹ́. Àwọn tẹ́mi, Wunmi cannot ruin your family. They play. They play because I will be coming out every day. I will be telling you what I'm going through. It's every day I will be coming out to tell you what I'm going through. The state that I was living with before and the state that I'm living now, I'm making $15 less. $15 less. I'm being underpaid. This state is mo wà yìí. $15 less ni mo make sí state tí mo ti kúrò. All because of you. All because send it to my husband family. Àgbọ̀lórí burúkú ni ẹ́. You say you will send it to my husband family. Send it to my husband family. You think if my husband family didn't support me, you think I will come out? I'll come out and be doing all what I'm doing. Olórí burúkú. Ṣèbí ẹ̀yin la dáńtà má dánlé. Ẹ̀yin la dáńtà má dánlé. Olórí burúkú. You send it to my husband family. That's a threat. Abi you wan make my husband come out and make my husband go to fi jó? You know he likes to dance. Wọ́n kọ́ mi tún jó fún yín pé I support my wife. Any ṣoríire, you will send what to my husband family. I'm going through a lot of shit right now for country for saying anything to justice for Mohbad. What tí mo wá ń ṣe fún? Wait, what has this life turned to? What has this life turned to? You can't have an honest conversation with your blood again. Eh? With your own blood. You called your blood. I said, let's put everything aside. It is our mother that is causing chaos between us. Our mother has done her part. She's old. Let's put everything aside. Let us settle our siblings. Wá fi mí sí recording. Wá gbé lọ fáwọn ẹbí bàbá mi. Kò ní da fún ẹ. Kò ní da fún ẹ. If you say I'm jealous of me, fine. If you say I'm jealous of me, fine. Me, when I came home, Wunmi, I have the videos. I have evidence of everything. Let all of them come for me. I will start posting them. Eight bedroom flats ni mo fà lé ẹ lọ́wọ́ pé kò máa gbé bẹ̀. Pé mo máa gba tenant síbẹ̀ fún ẹ, máa gba security síbẹ̀ fún ẹ. You will be the landlady. You will be the landlady of eight bedroom flat. Ó lè olójú kòkòrò Lẹ́kí ló lọ Lẹ́kí ló ranjú mọ́. You turned it down. You turned eight bedroom flat. You turned it down. You went to Lekki. Lekki tó lọ náà kọ́ ló ti ń lé ẹ kiri yẹn. Ọmọ ojú ọ̀rọ̀ láyé ọmọ àìjẹjọbẹ̀rí tó ń jẹ́kọ̀ọ́ táyà. Ọmọ tí ò ní tìjú. I even told you if Bella gave you five offers, take two out of five offers. Take Bella, ah, mo ti wà okay. Ẹ ṣé gan sà, mo ti wà okay. Tó bá fún nǹkan márùn-ún lọ ẹ̀, gba méjì ń bẹ̀ kó sọ. Tó lóúnjẹ bá gbóúnjẹ kalẹ̀. Tó bá ní kó wá jẹun. Ebi máa ń pẹ́ o. Wàá sọ pé mo ti yó mo ṣe jẹun sínsìn ni. Wíwá ebi ń pa ẹ́. Mo máa kọ́ ẹ̀.
Mo ní Bella náà ní responsibility tiẹ̀ tó máa máa gbọ́ o. Gbogbo nǹkan tí Bella bá fi ń lú ẹ̀kọ́ ni ó máa máa sáré gbà o. Gbogbo nǹkan tí Bella bá fi ń lú ẹ̀kọ́ ló máa sáré gbà o. Èmi mo gbé ẹ lọ sílé mi. Ìgbà tó ò ṣiṣẹ́ owó, project tó over ₦100 million, project over ₦150 million, mo gbé ẹ lọ síbẹ̀, you turn it down. All because you want to live in Lekki. Your life is in danger. Your son's life is in danger. Leave Lekki alone. Leave Lekki. Stay away from Lekki vicinity. Is that not what I told you? I said you are not supposed to be around Lekki for now. Nobody knows where I built my house. Nobody knows where my house was. I took you to my house so that you will not be exposed to Lekki area. Yet, you turned my house down. You went to collect Bella's offer because you want to live in Lekki. When Bukky Jesse now brought out your address and said, this is how much Bella rented your house, you are now crying on social media. You are crying on social media that they should come to your help or your life is being threatened. Eh? You say your life is being threatened. Didn't I tell you to stay away from Lekki? Didn't I tell you to stay away from Lekki? Olè ọmọ ojú ọ̀rọ̀ láyé tó ń jáko sáyà tó ń pèrè lọ́lá níyọnu. Kò ní dá fún àtàwọn tẹ́mí platform. Mò ń lọ ná. Let them come for me o. All of you that you are begging me. Let them platform.
Má yìí lọ, má yìí lọ.
Let them come for me again. Wọ́n àwọn tó ṣe sọ ni mo bẹ́ẹ̀ sọ síta yẹn. Àwọn tó ṣe sọ ni mo bẹ́ẹ̀ sọ síta yẹn. Ayé ẹ̀ lọ́wọ́ wà rí.
Ọ̀rọ̀ ikú Mohbad ńkọ́? Wetin kill Mohbad, abeg tell us.
Ayé ẹ̀ àti ayé ẹ̀ tí àti tìyá ẹ̀ ó máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ẹ fẹ́ borúkọ tèmi jẹ́. Ẹ fẹ́ máa drag mi kẹ́ máa sọ̀rọ̀ sí mi anyhow. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Àwọn ẹlòmíì, some people will even come to my DM. Mothers, sisters, they will beg me. Màá ní mo ti gbọ́. Mo ti gbọ́, mo dẹ̀ dákẹ́, mo yẹ sọ, mo ń mú mọ́ra, mo ń mú mọ́ra. Mo ń mú mọ́ra, mo ń mú mọ́ra. Ẹ wá tún jáde fún mi, ẹ ń bú mi. Àbólórí burúkú ni Wunmi, àwọn eléyìí máa ba ayé ẹ jẹ́ ni. Wàhálà ìwọ́n máa ba ayé ẹ jẹ́ tẹ̀ ní lè ṣe justice for Mohbad mọ́. Ẹ ní lè ṣe justice for wọ́n tẹ́mi. Wàá bá ayé Wunmi jẹ́ tó jẹ́ pé o ò ní ṣí platform. O ò ní kẹ́ irú tó ń ṣí platform mọ́. Torí wọ́n máa lẹ òkò pa ẹ́ lórí platform yẹn ni. Tó bá ṣí platform báyìí, àwọn èèyàn dẹ̀ máa máa wá síbẹ̀, wọ́n máa lẹ òkò pa ẹ́ ni. Dear me, dear me, dear me, I will stop this for now. After today, come out for me again. All of you, come out for me with full force. Ẹ máa ba yí ẹ̀jẹ̀, wọ́n máa ba yí ẹ̀jẹ̀ pátápátá. Wo lórí burúkú ọmọ yìí. Tó bá jẹ́ wọ́n gbọ́ sí mi lẹ́nu. Tó bá jẹ́ pé ó gbọ́ sí mi lẹ́nu ni. Ṣé wọ́n máa fọ́ victim tó fọ́ yìí? Wọ́n máa fọ́ victim tó fọ́ yìí? Ṣebí mo ní kó wá lọ sí NYSC ẹni. I was calling you to come and go and serve. That time it was during the time of unknown gunmen. They are dragging me currently. Okay, Wunmi, I will give you today. Tomorrow morning. Tó bá bẹ̀rẹ̀ tomorrow morning. Eh? Tó bá bẹ̀rẹ̀ again lọ́la. Sọrí màá wá bẹ́ẹ̀ mẹ́nu bà àwọn ọ̀rọ̀ bàbá Mohbad díẹ̀díẹ̀. Mi ní bẹ́ẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ èmi àti ẹ mọ́. Màá wá shift sí chapter àwọn bàbá Mohbad. Wọ́n wá rí bá yí ẹ̀ máa bàjẹ́ tán. Ayé wa àtàwọn tó tẹ́mi máa bàjẹ́ tán.
That's right.
I told you. Tell them the reason why you blocked me now. Tell them the reason why you blocked me. You blocked me because you graduated from school and I was calling you to come and go and serve. Wunmi wá lọ serve. Báwo ló ṣe máa ṣe tán? It was during that time that unknown gunmen were rampant in Nigeria. I was calling you so that I will help you to work your service to Lagos so that they will not take you to far away place, so that you will serve in Lagos. That was why I was calling you. Oh, my gbé call mi, oh, my block mi ni. Wọ́n àti ìyá ẹ̀ tún bẹ parọ́. Ìyá ẹ̀ sọ pé ó lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni. You didn't tell me you were, they didn't tell me you were at a man's house, so. They say you went to go and learn apprentice in Lekki. Your mother told me you went to go and learn apprentice in Lekki. And I told your mother pé ọmọ, and I said, báwo lèèyàn ṣe máa dé láti university ní last week? Tó dẹ̀ máa lọ kọ́ṣẹ́ ní the following week. Mo ní nǹkan kan lẹ máa ṣe fún mi o. Ìsìnà kọ́mọ yẹn gbé oyún bọ̀. Mo ní ìsìnà kọ́mọ yẹn gbé oyún wálé o. Ṣebí torí ẹ̀ ló ṣe lóyún tẹ̀ jẹ́ kí n mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo yẹn, jẹ́ ká fìyẹn síbẹ̀, jẹ́ ká fìyẹn lẹ̀. I know they are dragging me. Let them drag me. Let them drag me.
Gbogbo ẹ̀yin tí bàbá Mohbad, ẹ jẹ́ ká pàdé láàárọ̀ ọ̀la.
We dey your back. Àwa lẹ́yìn ẹ.
Ẹ̀yin tí bàbá Mohbad, ẹ jẹ́ ká pàdé láàárọ̀ ọ̀la. Let them drag me. Let them drag me. Follow my account. Wunmi, let them continue dragging me. Kó má polórí burúkú, kó má máa jẹ́ èso. Tí bàbá Mohbad, we will stay out. Let's meet tomorrow morning. Tomorrow morning, let us meet. You are supporting Wunmi, you are dragging me.
Fún wọn
Let us meet tomorrow morning, Team Baba Mohbad. Let us meet tomorrow morning.
Are they here?
Olórí burúkú.
Drag her, drag her, drag her, please, so that we can meet tomorrow.
I'm still struggling. Mo wà bí mo ń faṣẹ́.
Tomorrow morning o.
Màá faṣẹ́, màá ṣe 16 hours. Màá ṣe 12 hours. Ẹ́ owó lọ́wọ́. Mo ti ná gbogbo owó account mi pẹ́. Mo ti ná gbogbo owó pẹ́. Mo padà dé Amẹ́ríkà, mo faṣẹ́ lọ faṣẹ́ bọ̀.
So they are dragging you.
Lórí pé mo wá support ẹ.
Dragging
Papariano, clap small for her now.
Wá ń bà mí jẹ́. Ó ń bà mí jẹ́. Don't tell your people to leave me alone.
Give her some round of applause.
Màá lọ bí iṣẹ́ láàárọ̀. Màá tún gbọ́ bí iṣẹ́ lọ lọ́sàn-án. Because I have spent all my money on justice for Mohbad. Your people are now dragging me. They are now dragging me because of you. And you will be on that show. You are always on that show. You will not stop them.
They are calling her. They are calling her.
You are always on that show. You are always on
Where is the noise coming from?
It's from Karimo.
lábẹ́lẹ̀ inú ẹ̀ máa ń dùn lábẹ́lẹ̀.
It's from Karimo.
It's from Karimo.
No, this is mute now. No, no, no.
Inú ẹ̀ máa ń dùn lábẹ́lẹ̀ ni.
Mute,
Wo jẹ́ kó dọ̀la. Tí bàbá Mohbad, all of you, tí bàbá Mohbad, meet me tomorrow morning.
Anybody tó bá lọ bẹ Karimo.
Where this noise come from now?
Máa bá yí ẹ̀jẹ̀ sórí social media yìí. Ṣé bí o fẹ́ bà tèmi jẹ́?
It's from Karimo's side.
Àbí o ò lójú àánú, ojú
It's from
Abeg, give us expo now.
ọmọ
Baba
Karimo. It's from
ẹ́
Mohbad own, we dey gallant.
Karimo.
ojú ọmọ òṣì, ò ń record mi. Ò ń record
Paparano is from
Hello,
mi, ó ti
Karimo. They
record it.
sọ̀rọ̀ ẹbí bàbá mi.
are trying to call her. They are trying to call her to stop.
Èèyàn tó bá ṣèyàn lóore tí ò bá mọ̀, ẹ jẹ́ ká ṣe
They are dragging you. They are dragging you. Everybody be typing. They are dragging her. They are dragging her.
I lost everything. I lost everything.
Anybody
I'm squatting right now. I'm squatting with a friend.
is sorry. They are dragging you.
One room.
No gree for anybody, Karimo.
I'm squatting right now. Myself, my husband, and my kid. We are squatting with a friend in one room. One room. Tó bá yẹ pé irọ́ ni mò ń pa. Tó bá yẹ pé mi ò squat inú one room. Pẹ̀lú ọkọ àtọmọ, kí Ọlọ́run kó dáa fún mi. I am squatting. I left everything. I'm squatting in one room with my husband and my kids.
Can you people hear that?
Because of you, Wunmi.
Oh,
I'm squatting in one room at a friend's house because of you.
She's squatting as we speak because of Wunmi.
You now said I should not talk. You said I should not talk. Kò ní dáa fún mi.
You must talk.
Best is
We will join you tomorrow morning, Karimo.
Let's meet tomorrow morning. All of you, let's meet tomorrow morning. Màá fàájà. Go and support my Instagram page so I will be able to do
Papariano, ẹ jẹ́ ká máa
Stupid. You are stupid.
it on Instagram.
stop.
Ẹ jẹ́ kó máa play lọ.
I share this. I know everything I'm doing.
Let not ìfàjà.
I'm 100% okay.
Everybody type they are dragging her.
I know everything I'm doing at this time.
They are still dragging her.
At this time.
Just type they are dragging her.
Share this show.
They are dragging her badly.
Yes, down. Ní ká fún gbogbo yín papọ̀. Wọ́n máa ba ayé ẹ̀ jẹ́. Tẹ́mi platform ló máa ba ayé ẹ̀.
Type they are dragging her badly, badly. She want to. She has to.
Àtijọ́
So, Baba Mohbad own. Go on, go on, go on.
olórí burúkú ọmọ yìí. My husband will help. My husband will support you. You will not say thank you. My husband.
Oh, the life is ended.
Oh, they called her. Yeah, in that Karimo show. They called her.
All right, now go on.
They succeeded.
Uh-huh.
They succeeded in
She's stupid. Who wants to go and follow her? She wants to use us to build her accounts.
No, no, please don't curse her yet.
She wants to use us to build accounts.
Don't curse her yet. Don't curse her yet.
No, don't say that, Tar. Don't say that, Tar.
Don't curse her.
Did you see what she's saying?
No, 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 no.
Did you see what she's saying? Tar, don't say that.
We are,
Ẹ má
She said we should follow her.
eh,
sọ kò mí
She said it.
We need information from her now.
na kò mí kò mí ah ẹ filẹ̀ náà.
We need information from her now. Àtẹ́wọ́ fún Kàrímọ́.
Ẹ̀yin ẹ kí máa rí ìdáwọn èèyàn ní ẹ rí i pé wọn mọ̀rọ̀ sọ ni gbogbo nǹkan wọn ní family wọn mọ̀rọ̀ sọ ni.
you don't know psychology.
Pàtẹ́wọ́ fún Karimo.
Ẹ fi wọ́n sílẹ̀ ẹ̀hẹ́n á ẹ rí bí wọ́n sọ̀rọ̀ ni ẹ fi wọ́n sílẹ̀ àti Wùmí àti ìyá Wùmí gbogbo wọn pátápátá.
Paparano, pàtẹ́wọ́ jọ. Pàtẹ́wọ́ fún Kàrímọ́, Paparano.
Báyìí ká máa ṣe nǹkan wọn lọ just on Mohbad làwa kí ẹ.
Àníkìṣàyà Maurice Bab, ẹ jẹ́ ká máa ṣépè fún gbogbo àwọn tó bá lọ bẹ Kàrímọ́ sílẹ̀.
Papariano, why is your face like this?
Èpè.
Olórí burúkú ni wọ́n máa lọ bẹ́ẹ̀ láàárọ̀ lọ.
No, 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 ẹ filẹ̀, wọn ní fẹ́ bẹ ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ ṣáà fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Àwọn máa fẹ́ bẹ́ẹ̀ wọ́n ti ń pè Paparano.
Ká meditate. Ó yá, ẹ meditate. No, ó ti off life, ó ti go off life.
They called her now.
She has gone off life.
Called her.
She's off life.
Yeah, because they succeeded in
She has gone offline.
Ó yá,
calling her.
Okay, that drag
ta ló record, ta ló ṣe record yẹn? Ó yá, ta ló tún fẹ́ play? I need somebody to play the record.
Ṣe recording o, mo ṣe recording.
Ta ló?
Let me transfer it to my other phone.
Ó yá, play. Ó yá, play,
Let
Don't you know?
play.
me transfer to my other phone.
Ẹ̀hẹ́n.
Ṣé kí n play ẹ̀ ni?
If any platform is dragging me, it's the same thing.
Ṣé kí n tún play ni?
It's as the same thing as Wunmi dragging me.
Play, play. Ó lọ play ní Facebook, ẹ lọ play ní Facebook.
Do you want to start it from afresh?
Ẹ lọ sí Facebook, ẹ play. Ẹ lọ sí Facebook, ẹ lọ play.
Do you want to start it from afresh?
Ẹ for my fresh, ẹ play, start ẹ. Ẹ máa gbọ́n lọ bẹ́ẹ̀.
Okay.
Wunmi, you are on that life. Wunmi, oh, you are always on their life with a fake. We were supposed to go and meet Falana.
Is she still live?
No, this is the beginning of the life.
Okay.
Oh, she's not live again.
We We were supposed to go and meet Falana the following day.
Ṣé tí ń play ẹ̀ nù?
We scheduled an appointment with Falana. We scheduled an appointment with him the following day. We scheduled an appointment with Falana the following day, 9 for 7 p.m. Due to the traffic, olórí burúkú ara èmi náà ni mò ń wá ẹ̀ kiri. Ó lé ní almost 2 months ni mo fi ń ṣe driver ẹ̀ bí mo ṣe wà ní Naija. Tí bá máa ra epo sí mọ́tò Highlander mi, 40,000. 40,000 ní full tank tí máa ń rà sí Highlander mi. Mo gbé ẹ lọ pàǹtí bí ẹ̀ márùn-ún. Ó fẹ́ lọ Jẹ̀bú, ó fẹ́ lọ sẹ́niwẹ̀, èmi driver ẹlẹ́lẹ́ tí máa ń gbé ẹ káàkiri. Inú mọ́tò láti máa jẹ tàárọ̀. Inú mọ́tò láti máa jẹ tọ̀sán. Ìgbà míì gan inú mọ́tò láti máa jẹ talẹ́. À ń fi ₦50,000, ₦100,000 à fi ń jẹun nínú mọ́tò ńgbà mí lójúmọ́. 40 of me, 40 of me, olórí burúkú ni ẹ. I spent over $20,000 nílé tí mo wá. Ilé tí mo wá, over $20,000 cash, $20,000 tí mo lè account fún, tí mo ná nìyẹn.
Oh my God.
Àwọn tó ti wà nínú account mi lọ́nà yàtọ̀ yàtọ̀, mi ò lè sọ yẹn.
I'm sorry. Anywhere anybody wants to analyze now, just tell messages to pause.
Àwọn tó kọ mi tún fi ń ṣọwọ́ sí mi lé. Ọkọ mi fún ẹ lówó, ó fún Liam lówó, pẹ̀lú bá ṣe wà nínú
Messages anywhere you want to talk about. Pause, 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 pause. As you are playing it, any side you want to talk about, just pause and then explain from there.
Eh, ó jẹ́ kó máa analyze ẹ̀ ní bó ṣe supposed to be analyzers dey play am.
Or anybody to have analyze. And some people pause. And some people pause láti bẹ̀. So yeah, no. Anywhere where you want to analyze, because me are busy, they do something now. Okay, go on.
Okay.
ọkọ mi ń fowó ṣọwọ́ sí ẹ tó ń fún ọmọ ẹ lówó. Ó máa ṣe orí burúkú ni. Ìwọ lórí burúkú ọmọ èmi lẹ fẹ́ fi ta yín. Owó dákẹ́, ó fẹ́ sọ pé ọ̀rọ̀ orí burúkú táwọn tẹ́lẹ̀ ṣe.
Okay.
Ó máa ń pa ìwọ, wọ́n máa ba yí ẹ jẹ́. Èmi ò sí nínú ẹ̀gbẹ́. Èmi ò sí nínú ẹ̀gbọ́n téèyàn fi ń ta yín. Ẹ̀gbọ́n tó máa bọ òun ni mí. Mi ò sínú ẹ̀gbọ́n tó fi ń ta yín. Primary school ẹ̀ṣẹ́ mi ò lọ́wọ́ sí ni. First semester tó kọ́kọ́ wọ school, mo wà nursery school, ẹ̀bẹ̀rẹ̀ owó lọ́wọ́, mo ní mi ò ní. Mo ní mi ò lè torí pé mo fẹ́ san, o fẹ́ wọ school kí n lọ fail final year exam mi nursing school. Ó dúró kí n ṣe tán, kí n ṣe final exam mi, kí wọ́n fèsì kí wọ́n lọ school. Ẹ gbọ́, ó dẹ̀ lọ wọ school. Mo sanwó second semester, third semester, fourth, second semester, third semester lọ bí ìyá ẹ̀ tí n bá kówó yẹn lé yẹn lọ́wọ́. Fourth semester ló jẹ́ pé mo wálé sásìkò yẹn tí mo kó cash lé lọ́wọ́. Almost 100,000. 80 something thousand ló ń sọ lówó school gba ìmọ̀ kó fún ẹ. Ọ̀tọ̀ ni mo ṣe fún ẹ lówó. Àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi márùn-ún, Mary, àwọn Táyé Kẹ́hìndé, Mary, gbogbo wọn tó kọ́ máa já mi tó bá jẹ́ náà ni mo pa. Mo bá gbogbo wọn nu yàrá ìjọ yẹn. Mo wá owó lé wọn lọ́wọ́. 5,000 ni mo fẹ́ yàn kankan nínú wọn. Wùnmí, èmi àtọkọ mi lájọ wá, Adélé ò pè wá. Ó ò pè wá pé àǹtí mi ṣe ti délé. Àtúráwò látẹ̀kọ̀ wá gbá ń Jẹ̀bú. You did not even place a call pé ṣe ti délé èmi ọkọ àti ọmọ. Èmi ọkọ àti ọmọ akẹ́rù àwa bá ẹ, mo ra provision náà bọ̀. Mo ra títí títí, mo lọ ṣe fọṣọ. Mo ra ìṣáná, mo ra àtúndẹ̀nu school tún ní ilé alásèpọ̀ ń ẹ̀jẹ̀. Mo tún ra fresh ilá, mo ra ẹja Titus, mo tún béèrè pọ̀ mọ́, mo tún rà sí i. Provision kún ẹ̀yìn ọrùn ni. Ó fi mí gba star ìjọ yẹn tí mo wá kí ẹ school ni pé wọn náà lẹ́gbọ̀n sí Amẹ́ríkà kò ní gbà fún ẹ. Mo lórí burúkú ọmọ yìí. Ó dẹ̀ ń jẹ́ kó máa wọ́ mi. Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́ ni mí ni? Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́, ẹ̀gbọ́n tó fi ń bẹ lóhùn ẹ̀gbọ́n lèmi? Mi ò torí pé mo wà l'Amẹ́ríkà kí ní kẹ́yìn àbúrò mi kẹ́ máa ṣe bó ṣe. Ṣe bí àìgbọràn wa àti ìyá ẹ, àìgbọràn wa àti ìyá ẹ ló ń jẹ́ kójú ẹ máa rí rédèrèdè tó ń rí. Pẹ̀lú ẹ̀ náà mi dá yìí, tó bá jẹ́ lòmí á ní kẹjọ lọ máa ràn. Ọmọ tún dúró, ó wá ń parọ́ fáwọn tiẹ̀. Mo ti ń dákẹ́ tí pé mo ti ní mi ìdá sọ́rọ̀ ẹ̀yẹn mọ́. Wọ́n iná fi mo sórí tó ṣe fún mi gbẹ̀yìn. Tó ṣe fún mi gbẹ̀yìn, mo tún dákẹ́. Àwọn tèmi tún sọ fún mi, mo tún dákẹ́. Wọ́n pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀ pé kò jẹ́ ká wà close.
Let Idris.
Pé wọ́n ti ṣe nǹkan tó wọ́n ti ṣe tiẹ̀ ó ń lọ.
Mm-hmm. Can you please interpret? They are writing it in the comment section.
Ẹ ṣé mo
No,
Some people,
hold on,
Yoruba
most of the people in the comment section doesn't understand
ó yẹ kó bóyá play yẹn kó máa
Yoruba
Good evening,
Yoruba.
interpret ẹ̀.
everyone.
interpret though.
Good evening, everyone. Good evening, everyone. Oh, sorry, Paparano. I just want to say something. Please don't allow anybody to insult Karimo on your platform tonight.
Nobody's doing that.
Please.
Nobody's doing that.
Yeah, I don't allow anybody to drag her tonight just because she's still coming back to talk.
Thank you very much. Nobody is doing that. And nobody is doing that. Thank you.
Okay, that's the reason why I can.
Who want to interpret? Can you interpret?
I don't know.
Karimo is okay.
I'm very pleased.
Let me try to interpret.
Goldie, how are you doing? Goldie, how are you doing?
Hi. Fine, thank
Sorry, let's not kill the
I
you, sir.
vibe. Let's not kill the vibe now.
wish you
And go on, Pẹ̀lú conversation. Go on.
Yes, I want to start interpreting what she said.
Mhm.
Okay, let me hold on.
We scheduled an appointment with Falana the following day, 9 for 7 p.m.
Due to the traffic, olórí burúkú ara èmi náà ni mò ń wá ìkiri. Ó lé almost 2 months ni mo fi ń ṣe driver.
Now she's insulting. She's talking to what's it called, Wunmi here. She said when she came to Lagos, you drive Wunmi for over 2 hours, going to Falana, going to different places. What is Wunmi looking for? Why is he running to Falana? Why is Wunmi going to Panti every time? Listen, she continue.
Bí mo ṣe wà ní Naija, tí wọ́n máa ra epo sí mọ́tò Highlander mi 40,000, 40,000 ní full tank tí máa ń rà sí Highlander mi.
When she's in Nigeria, she buy full tank
Mo gbé ẹ lọ pàǹtí bí ẹ̀ márùn-ún. Mo fẹ́ lọ Jẹ̀bú, mo fẹ́ lọ sẹ́ni
five times. She take five times. She take Karimo. She drove Karimo to Panti five good times. What is for Wunmi looking for? What is Wunmi looking for? All the name of she's trying to covering some mess up with Mr. Falana.
wẹ̀ èmi driver ẹlẹ́lẹ́ tí máa ń gbé ẹ káàkiri.
She turned herself to Karimo driver.
Inú mọ́tò láti máa jẹ tàárọ̀, inú mọ́tò láti máa jẹ tọ̀sán, tàbí kan inú mọ́tò láti máa
She will both of them will eat in the car. They will eat in car in the morning, in the afternoon, in the evening. All the names they are driving around from Falana to Panti. What are they looking for?
jẹ talẹ́. À ń fi 50,000 naira, 100,000 naira, à ń fi jẹun nínú mọ́tò ń gbà mí lójúmọ́.
Let's analyze that part.
They eat 50, they buy food of 50,000 naira in the car.
Courtesy of me, courtesy of me, olórí burúkú ni ẹ. I spent over $20,000 nílé tí mo wá.
Who wants to analyze now? Who wants to analyze? Just say stop.
She said when she came to Lagos, she spent over 20,000 dollar.
Who wants to analyze? Just say stop, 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 so that you can analyze.
All the name she go to Nigeria.
Go this thing, wait now. If anybody wants to analyze, let them say stop and then let them analyze. It's one thing to interpret and that thing to analyze. Who wants to analyze?
Okay, stop me.
All right, go on.
So basically, Paparino, she was going to the panty. Remember, they said they called them to write statements one time, right? So why was she running up and down to Panti? What for? Was it so?
Exactly.
Is it now a proof that Baba Mohbad said that they were changing that? Notice that they were changing her statement. That they called her when they went that particular day, when they went to get the whatever, when he took the body there. And he now said that, oh, I remember he mentioned about somebody changing statements.
Mm,
So that's true to show that there has been a cover up. That means what she wrote, and that is why the CTC, when she was on the seat, if you read her CTC, whatever sayings, her stories are not adding up.
mm-hmm,
So why, what is it that it's very typical? You went, you don't know anything about this debt. Your sister is saying you were living in the car, running to the lawyer, running up and down. What were you going back and forth five good times to Panti to do?
mm.
You wrote a statement once. The investigation was not asking you. They said there were 26 people. So they couldn't have been calling you consistently back and forth for five times. What were you going to do? It means you were going to change your statement. I can obviously stand here to say that you, Wunmi, you have a hand, you killed Mohbad.
Exactly.
You are a major suspect in this case. And God of Mohbad that has opened Karimo's mouth tonight, you are here at Bajeni. Your own is finished. Continue.
Okay.
Tí mo wá over $20,000 cash, $20,000 tí mo lè account fún tí mo ná nìyẹn. Àwọn tó ti wà nù náírà account mi tí mo lọ ná yàfùn yàfùn mi ò lè sọ yẹn. Àwọn tọkọ mi tún fi ń ṣọwọ́ sí mi lé. Ọkọ mi fún ẹ lówó o, ó fún Liam lówó pẹ̀lú bá ṣe wà nínú ọkọ mi fowó ṣọwọ́ sí ẹ tó ń fowó fún ọmọ ẹ lówó. Ó máa ṣe orí burúkú ni mo lórí burúkú ọmọ yẹn mi lẹ́fẹ̀ẹ́
She said she spent $20,000. So, Macapadano, please let me analyze this, please. What did she spend $20,000 on? Is it by traveling, going to different places, or they are using that money to give people or to cover Wunmi mess? Don't speak, don't speak. Wọ́n fowó yẹn wọ́n fi ń dí gbogbo èèyàn lẹ́nu kó má bàa sọ̀rọ̀. But because that feeding, that $20,000 is not about feeding money, I guess.
She said that money is for her traveling process, like for the ticket and all.
ta yín. Ó wá dákẹ́, ó fẹ́ sọ pé ọ̀rọ̀ orí burúkú táwọn tẹ́mi ṣe. Wọn ò máa pa ìwọ, wọn máa ba yí ẹ jẹ́. Èmi ò sínú ẹ̀gbẹ́.
Papariano, can I say something, please?
Mm.
Please,
Stop them now, not me, please.
Yes.
Stop one now.
okay. What I just want to say something
Emotion coming back.
Oh yeah, sir.
that is it. I just want to say something that is it necessary láti gbọ́ ilé tí BJ sọ tán? Àwọn tí wọ́n mi, I'm using my second phone to watch them now. They are trying to beg Karimo. They said people should not beg her so that she will not say something about Baba Mohbad. I mean, their platform on Mercy Found Me. So you can see they know what Karimo is saying is right. They might try to beg Karimo again tomorrow. All of them now, they are blaming Temi that it was in Temi platform that they dragged Karimo. That's why she came out. Now they say that nobody should drag her so that she will not come out for Baba tomorrow. I'm listening to them.
Imagine. Let me continue. Madam Annie, are you there?
Èmi ò sí nínú ẹ̀gbọ́n téèyàn fi ń ta yín.
Continue.
Ẹ̀gbọ́n tó ọmọ máa bọ òun ni mí. Mi ò sínú ẹ̀gbọ́n tó fi ń ta yín. Primary school ẹ̀ṣẹ́ mi ò lọ́wọ́ sí ni. First semester tó kọ́kọ́ wọ school, mo wà nursery school, ẹbẹ̀rẹ̀ owó náà, mo ní mi ò ní.
She said she's a responsible sister.
Mo ní mi ò lè Mi nursery school.
Please pause. If they don't drag her, we will go drag them. Okay? As long as it's about vomiting what is right. Karimo, if you know anything that will help for justice Mohbad and you don't say it, I swear, we go swear for all of you picking up. Your life, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó bá mú òótọ́ nǹkan tó pa Mohbad tí ò sọ, we dey come for you. Just play am, make we dey go first, make we dey chill dey go.
Kò dúró kí n ṣe tán, kí n ṣe final exam mi, kí n wá fèsì ẹ̀, kí n rán ẹ lọ school. Ẹ gbọ́, mo dẹ̀ lọ wọ school, mo sanwó second semester, third semester, fourth, second semester, third semester lọ pè é àìtí màá kówó yẹn lé yẹn lọ́wọ́.
She paid for Karimo semester, first semester, second semester, third semester is the one paying.
Fourth semester ló jẹ́ pé mo wálé sásìkò yẹn tí mo kó cash yẹn lọ́wọ́.
She came at that particular time and paid those money.
Almost 100,000, eighty something thousand ló ń sọ lówó school gba ìmọ̀kò fún ẹ. Ọ̀tọ̀ ni mo ṣe fún ẹ lówó.
She paid for Wunmi school fees.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi márùn-ún, Mary, àwọn Táyé Kẹ́hìndé, Mary, gbogbo wọn tó kọ́ máa já mi tó bá jẹ́rọ̀ ni mo pa.
Golden Sea, please, pause.
Mo bá gbogbo wọn nu yàrá ẹ̀ ń jọ yẹn.
If Karimo is saying she paid all this for Wunmi.
Wunmi
So, but Wunmi told us, remember that Wunmi told us that she's been with Mohbad, hustling with Mohbad for 10 years.
school fees.
So if Karimo is saying she sponsored her, in school and all that stuff, then Wunmi was not with Mohbad 10 years. Do you get what I mean?
Of course, yes.
Because that's what Karimo is saying here.
Yes.
So what Karimo was actually the one taking the responsibilities of Wunmi.
Uh-huh.
Like she was Wumi's mom.
Uh-huh.
She was paying everything for her. So where you come for the rap when you come be virgin when 10 years with Mohbad? Right on. Thank you.
Okay.
And Karimo even say Wunmi lọ gbóyún wọlé wá ni. She went to bring pregnancy. We will get there.
Amadebe. Amadebe. We will get there.
Mo wá owó lé wọn lọ́wọ́. Fọ́ 5,000 ni mo fẹ́ yàn kankan nínú wọn.
He gave Wunmi friend for 5,000 naira.
Wùmí, èmi àtọkọ mi lájọ wá, Adédè ò pè wá. Ò pè wá pé àǹtí mi ṣe ti délé.
She said she went with Wunmi and I mean with her husband, and Wunmi did not call them to ask, "Are you guys home already?"
Àti wá wá pé kò wá bá ẹ jẹ́. You did not even place a call pé ṣe ti délé èmi ọkọ àti ọmọ.
To appreciate them, but she didn't do that. Wunmi did not do that.
Èmi ọkọ àti ọmọ akẹ́rù àwọn ẹ̀gbọ́n ra provision náà bọ̀.
She and her husband and her child.
Mo rà títí títí mo lọ ṣe ìfọṣọ.
She said he buys stuff for Wunmi and her baby.
Mo ra aṣọ náà, mo ra àtúntẹ̀nu sí mo tún ní ilé alásèpọ̀ òun ẹ̀jẹ̀. Mo tún ra fresh lá, mo rẹ̀ ẹja Titus, mo tún fèrè pọ̀ mọ́, mo tún rà sí.
She cooked for her. She buy fish, she buy pomo, she buy so many things to cook for Wunmi.
Provision kún ẹ̀yìn ọrùn ni. Ó fi mí gba star jọ yẹn tí mo wá kí ẹ school ni pé wọn náà lẹ́gbọ̀n sí Amẹ́ríkà kò ní dà fún ẹ. Mo lórí burúkú ọmọ yìí. Ó dà jẹ́ kó máa wọ́ mi. Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́ ni mí ni?
She said now Wunmi is letting her fans to be dragging her, despite all she has done for her.
Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́, ẹ̀gbọ́n tó fi ń bẹ lóhùn ẹ̀gbọ́n lèmi? Mi ò torí pé mo wà l'Amẹ́ríkà kí ní kẹ́yìn àbúrò mi kẹ́ máa ṣe bó ṣe. Ṣe bí àìgbọràn wa àti ìyá ẹ, àìgbọràn wa àti ìyá ẹ ló jẹ́ kójú ẹ máa rí rédèrè
She said because her mother and Wunmi, they don't listen. That is the reason why they are facing this kind of challenges. They are seeing all this mess they are seeing now because their mother is very stubborn.
tó ń rí. Pẹ̀lú ẹ̀ náà mi dá yìí tó bá jẹ́ lòmí á ní kẹjọ lọ máa ràn.
She said with all of that they did to her, she did not deny them.
Owó tún dúró, owó ń parọ́ fọwọ́ tiẹ̀. Mo ti ń dákẹ́ tí pé mo ti ní mi ìgbà sọ́wọ́ ẹ̀yẹ mọ́.
She said Wunmi is lying to her supporters.
Wọ́n iná fi tí mo ṣọlẹ̀ tó ṣe fún mi gbẹ̀yìn. Tó ṣe fún mi gbẹ̀yìn, mo tún dákẹ́. Àwọn tèmi tún sọ fún mi, mo tún dákẹ́. Mo pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀ pé kó jẹ́ ká wà close. Ìyàwó ti ṣe nǹkan ó ti ṣe tiẹ̀ ó ń lọ.
She said she called Wunmi to her so that they can settle their dispute between themselves. But Wunmi refused that her mother have done their is I mean her own, that both of them should settle as an adult. But Wunmi doesn't listen. She keep on lying to her supporter, people backing her up. Then she continued, oh her, why can't she Wunmi let people supporting her to be dragging her in the mud?
You placed me on camera. You recorded me.
She said Wunmi recorded her when they are having conversation.
Wùmí, mo pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀ ọmọ tìyá. Ó record mi lọ send ẹ̀ sẹ́wọ̀n ẹbí bàbá mi. Mo tún lọ máa tag tó wáyé.
She said Wunmi recorded her and send it to her father's family.
Wọ́n wá lóun mọ̀ náà pé kò ní dá fún ẹ. Ẹ máa tọ́ra yín.
All the names she's trying to tell Wunmi the truth.
Ẹ máa tọ́ra yín kẹ́ máa sọ pé mọ̀ ọ̀nà pẹ̀. Kẹ́ pé àbúrò yín.
She said they should keep on deceiving themselves and claiming that Wunmi is mourning her husband.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ọmọ tìyá ládùúgbò gbogbo nǹkan tó ṣe fún mi. Mo tún pé ọmọ yìí. Mo ní má jẹ́ ká ẹ má gbọ́ nǹkan tí ẹ máa gbọ́ nǹkan tí ìyá wa ń sọ.
She said she called Wunmi despite everything she does to her.
Ìyá wa ò sòótọ́ fún yín.
She said her mother did not tell them the truth.
Bọ́lá ṣe jẹ́ bọ́lá ṣe jẹ́ lélẹ̀.
Karimo said her mother did not tell them the truth. And she's trying to make peace with Wunmi by telling her what to do, telling her like talking to her like a sister.
Ṣé mi ò ní right láti sọ pé ìyá wa abuse mi ni?
He said, did she have rights?
Àbí ṣé mi ò ní right láti sọ pé ìyá
She said, did she have right to say her mother is abusing her? Of course, you have every right to say that.
wa neglect mi ni? You neglected your own child and you could not even say sorry.
Imagine.
You are too big to say sorry.
She's talking to her mother now.
You think I'll be the one to come and beg you?
Hell no, you think I'll forget all the trauma you caused me? Mo wá fi yẹn manipulate mi lọ́dọ̀ àwọn àbúrò mi.
Okay. Now you can hear what she said, that all the trauma her mother have caused her. So she now using all of those things that she tried to use to manipulate her sister over her. Listen.
Mo dẹ̀ ń sọ fún yín pé nǹkan tí ìyá wa ṣe yìí gan ni. Ẹni tó lọ ṣojú ẹ̀ tó jẹ́ nìyẹn sórí náà.
He said what her mother did is a lie.
Wúnmi, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ń bá Wúnmi sọ̀rọ̀ ọmọ sí ìyá.
She said she's speaking to Wunmi like a sister.
Ní last month, Wunmi recorded me and sent it to my father's family.
She said Wunmi recorded her and sent it to her father's family.
Ṣé bó ti dá bó ti ayé máa dàrú bí bàbá mi? Bàbá ò ti dàrú, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́.
Now she's cursing Wunmi.
Ṣé àwọn tẹ́mi máa bá ayé ẹ̀ jẹ́? Ó tún mi tẹ́mi ò.
She said to Temi will destroy life. She said Temi people and those people supporting her, they will destroy her life. She should continue with them.
Please follow me on Instagram. Go and follow Karimot. Karimot 288. Go and follow me on Instagram. Follow me on all my social media platform. Tí n bá fẹ́ fi ẹgbàá followers kó má dà fún mi. Follow me on all my social media platform. Ojoojúmọ́ màá wá máa send receipt.
She said every day she will be coming out to social media and reposting the receipts.
Receipt máa drop receipt sí. Àwa kí ẹ ní 2023. Mo fún ẹ lówó school. Mo wá 5,000 fáwọn ọ̀rẹ́ ẹ̀ márùn-ún lọ́wọ́.
She give her money, giving her friends money. She have all the receipts with her.
Mary kíní kan tí màmá síta gbé account ẹ̀ lẹ́ẹ̀lẹ́nijọ́ mẹ́ta ìtọ́ ní kọ́ńtà wọ́n sí account Mary. Mary yẹn ò lè sọ pé òun ò mọ̀ mí rí.
She said Mama Sister put her accounts down of recently, that people should contribute money inside her accounts. That Mary will not say she did not know her. Karimo is the one saying that that Mary will not say she did not recognize her. Terry got Mama Sita
Àwọn táyé kọ́ ìkan báyìí náà kẹjọ ń ṣe ọ̀rẹ́.
and some of the twins. She came
Mo wá síbẹ̀. Mo fún gbogbo wọn fún 5,000.
there. She gave them money to buy Wunmi provisions in school after paying for the school fees.
Mo ra provision wá fún lẹ́yìn tí mo fi 87,000 owó school ẹ̀. Mo tún fún pocket money. Ọkọ mi tún fún ẹ lówó. A tún lọ lọ́nà, ó tún fi fún school father ẹ̀wọ̀n mi.
Her husband gave her money.
Mo tún back, mo tún fún school father lówó. Àwa délé. Adélé, Wùmí ò lè pè mí pé àǹtí mi ṣe ti délé.
She said after all of that, after everything she did, she and her husband and her child doing all of that, Wunmi could not pick her phone and call them. Sister me, are you home? Or are you guys still on your way? Where are you people? Not even to check up on them with everything she did to her.
Èmi mo ṣe ń bẹ ọkọ mi pé Adé má bínú o, bóyá ó ń kàwé lọ́wọ́ ni o.
Then she's the one pleading to her husband that, sorry, my husband, maybe she's reading.
Mo tún wá díjọ́ kejì, mo tún dúró díjọ́ kejì bóyá òun máa pè pé àǹtí mi ẹ ṣí àná. Mo ò pé ìjọba wa bóyá ti délé.
Expecting maybe Wunmi is going to call her the next day that, sorry, my sister.
Ìjọ́ kejì ìgbà tí mi ò rí call ẹ tó di 8 p.m.
The second day she didn't call.
8 p.m. ọjọ́ kejì, mo ní Wùmí kò sọmọ lára ẹ̀.
At 8 p.m.
Tó bá tiẹ̀ pọ́n ilé òkú ọkọ mi lé.
At that following day, she did not call them.
Èmi àtọkọ mi agbéra láti Èkó àwa kí ẹ níjẹ̀bú Òde ní
Then she called Wunmi, telling Wunmi that, oh, you do not respect my husband. Despite that she and her husband went to come to your school and you did not even call them to check up on them. That is very bad of you.
square. Àtọmọ ó lè pè wá pé àǹtí mi ṣé kò sí traffic, ṣe ti délé.
With a child with them. She could not able to call them to ask them anything.
Ó pè wá jẹ́ yẹn nìyẹn. Ó tún dijọ́ kejì, ò lè pè wá pé àǹtí mi ẹ ṣí àná, ẹ bá gbé fún fọkọ yín kí wọ́n pọ̀ ṣí àná.
She said, at least you cannot even call them to say, oh, thank you so much.
Olórí burúkú aláìmoore ni ẹ. Èmi lọ fẹ́ ṣé bí gbogbo ètò ṣe mọ̀ kẹ́ Saturday tẹ ṣe birthday fún Liam, ṣé mọ̀ kẹ́ bá ṣe jáde fún mi nìyẹn, ṣùgbọ́n orí burúkú tó ń pa fún wọn, ṣé ká sọ
She said Wunmi is ungrateful. She said the following day when they did the birthday of Liam, that they come for her, that because that is the way she has been lying to them, the way she's lying to them.
síta fáwọn ọmọ Nàìjíríà bá wa dá kọ́ sẹ́ni tó jọ èèyàn burúkú nù èmi àti ẹ.
Then she said, if they say everything that on our own part, and Wunmi say our own part, let Nigeria judge every one of them, two of them.
Olórí burúkú ọmọ yìí. Ṣé bí àìgbọ́rùn ẹni ò jẹ́ kó lọ sí NYSC lọ́jọ́ tèmi?
He said because Wunmi did not listen to her advice, that is the reason why Wunmi did not go for her NYC.
Torí kí ló ṣe ń bá mi jà? Ṣe pé torí mò ń fi fóònù lé ẹ kiri ní pé o ti ṣe tán sùn, ó wà lọ sáà.
He said why Wunmi fighting her is because Wunmi, she's telling Wunmi the truth.
Torí ẹ̀kọ́ ló ṣe block mi. Mo máa pè é títí tí Wùmí, mo pè é títí tí mo pè é títí tí pé Wùmí wà lọ sáà, Wùmí wà lọ sáà tí mo block.
Wunmi blocked her. She called her several, several times. She called her, Wunmi, come and go to your service.
Mo block, mo dẹ̀ pè yá ẹ. Mo ní báwo lọmọ ṣe máa lọ sí
She said she called Wunmi because of her service. She should go for service, and she blocked her. And then Karimo said she called her mother. How can a child go to school? It's time to serve, and she doesn't want to serve. Listen to her mother respond.
yunifásitì tí ò ní lọ sáà? Ṣe bí ẹ sọ fún mi pé Wùmí lọ kọ́ṣẹ́ ni Wùmí? Ṣe bí wọ́n náà lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni?
So her mother lied to her that she went to learn a work, a handwork at Lekki.
Wọ́n sọ pé ó lọ fẹ́ Mohbad o. Wọ́n ní kó lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni. Tí bá pè lọ́sàn, tí bá pè lóru, wọn ní lọ kọ́ṣẹ́.
Did you see now that that woman is a pure liar?
Yàtọ̀
She said her mommy said Wunmi went to Lekki to learn a handwork, not knowing that Wunmi Lodokoni went to do.
sí pé mo rán ẹ lọ sùn, Wùmí, olórí burúkú ni ẹ. Tó o bá jáde kó o sọ iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fi ẹ́ sí. Lẹ́yìn nǹkan tẹ́ bá rántí.
She said she registered Wunmi in three different work, handwork, three different handwork.
There was a time tí Kaswed wà on strike.
Take mommy Karimo.
That's why it was on strike for over a year. I called you, you were still in school then. Mo ní Wùmí, má jókòó lásán strike yìí lọ kọ́ṣẹ́.
She said she called Wunmi. She was still in school then over a year. Go and learn a handwork.
Mo ní kó lọ kọ́ṣẹ́ tailoring tàbí hairdresser. Ó choose hairdresser.
You said go and learn handwork or tailoring.
Èmi yìí, èmi Kàrímọ́, mo fi ẹ́ síṣẹ́ hairdresser.
She said she's the one that registered Wunmi for hairdresser.
Ọmọ tó lélẹ̀ èmi tí mo fi ẹ́ sẹ́nu iṣẹ́ hairdresser tó ti ń ṣe òun lélẹ̀.
She said she's the one that registered Wunmi for hairdresser job.
Èmi tí mo fi ẹ́ sí ẹnu hairdresser tó ti kọ́ṣẹ́ irun rèé.
Yes, ma'am.
Lẹ́yìn tó kọ́ṣẹ́
Okay.
You see where Mohbad on that voice note, where Mohbad was telling Wunmi, Iya, Iya Emaje, Iya Emaje. So Wunmi is the step of her mother. As you can hear, Wunmi is a mother like a daughter. Because Mohbad as well said it when he was alive. He said it. So Wunmi is the carbon copy of her mama.
Are you done?
Yes, I'm done.
Okay.
Sorry, go on.
Let me continue. Okay. It's okay. It's fine.
hairdresser tán, ẹ tún pè mí, ó ló fẹ́ kọ́ gèlè wíwé, ó ló fẹ́ kọ́ bead ṣíṣe, ní mímọ́ màá tún kówó lẹ̀.
She said she put her in different work too. She paid another money to learn another work, how to tie gele scarf.
Ó máa tún kú fi ẹ́ sẹ́nu, ó máa tún lọ kọ́ gèlè wíwé, ó máa tún ṣe bead. You need to stop. Go to Temi platform on TikTok and tell them to stop.
She said she should go to Temi's platform and tell them to stop dragging her.
Go there and tell them.
The more they come for her, the more she come for Wunmi.
So it's like you guys don't know what is going on underneath. I have been quiet. I'm going to start coming out for you, Wunmi. Every day by mama jáde fún ẹ.
She said she will be coming out for Wunmi every day.
Sọ́nà lórí fún ọmọ ló fẹ́ yà rẹ̀. Wọ́n máa jáde fún wa tìyá ẹ̀ every day.
She will be coming out for Wunmi and her mother.
Yeah, wọ́n máa jáde fún ẹ̀yin méjèèjì every day.
She will be coming out for two of them every day.
Wọ́n abáramọ̀jẹ abáramọ̀rẹ̀ jẹ yìí.
They are ungrateful people.
Those people called me. We scheduled an appointment with Baba Falana, 7 p.m. the following day. We couldn't meet up because of the traffic. Because of the traffic, we couldn't meet up. Baba was not upset. Baba scheduled another appointment again with us the following day.
That is Baba Falana.
I was the one that drove you down to Baba Falana. Your husband never met Baba Falana. Your husband spoke to Baba Falana's son. Your husband spoke to Baba Falana's son. And right there, Baba called his son. And he ó ti sọ fún mi tẹ́lẹ̀. Èmi ni mo gbé sí mọ́tò ta lọ sí GRA. Níkẹjà ní Falana Chambers. Èmi, ìwọ, Liam àti Yatunde àti ìyá ẹ̀ lọ́jọ́ lọ síbẹ̀. On our way out, we met Konibaje and his group. We met
She said she was the one that drove Wunmi, her mother, and herself to Baba Falana chamber. Did you see now that Mama Wunmi is aware of everything that is happening, is working under G? You understand? And on their way going out, they met what's the guy? This guy Konibaje with her group of people.
them on the way. They stopped us.
They met them on the way.
They said they want to have a talk with us.
Now this is Wunmi now talking to Konibaje and her group.
We stopped and we talked to Konibaje that day. Tó bá jẹ́ pé ọmọ Fálànà rí bí alájọbí kò tán láàrin èmi àti ẹ̀, ó wá lọ sọ kiri sẹ́mi
She said, if Wunmi knew Falana before, may God judge them.
pé ọkọ ẹ ti mọ Fálànà rí, pé mi kọ́ ni mo fẹ́ lọ sí Fálànà, òkú ló máa pa ẹ́.
She said she's the one who took Wunmi to Falana. Wunmi never knew Falana from the upset.
Ìyẹn lọ bẹ́ẹ̀. O fẹ́ lọ anywhere, I have been your driver. The day ọjọ́ tó gbẹ́rí ọkọ ẹ, ọjọ́ tó sin Mohbad gangan, bí mo ṣe rí tí wọ́n fẹ́ máa nù ẹ́,
She said the day they bury Mohbad, when they want to beat her,
wọ́n fẹ́ máa drag ẹ́, tó sin ọkọ ẹ sí, mo pe cousin mi lẹ́sẹ̀kẹsẹ̀ látòṣòdì.
they want to drag her. She said she called her cousin that very day.
Látòṣòdì, I called my cousin. Mo ṣì wà l'Amẹ́ríkà, mo ní gbé mọ́tò lọ sí Kòròdú,
Golden Senior.
Yes, ma'am.
lọ bá mi gbé Wùnmí.
Yes.
I people want to say something concerning the Konibaje of the thing. Paparano used to say something that Konibaje is just a kid, just like living a free, I mean, a free life.
Don't forget what she said, though. Let me remind you what she said before that comment.
Yeah, that's what I want to come. You know? Yeah, that's what I want to come because
Sorry, ma. I want to remind you of a comment. She said that very day when they want to bury Mohbad, they almost beat Wunmi up that day, that very day where they are burying Mohbad. For what?
that one is a lie.
Continue, ma.
That part is a lie. You just want to no, why I said it's a lie.
Ah, don't say it's a lie. You that she said she called somebody. She called her cousin.
So why
She just wants
Okay.
would you say it's a lie? Why do you say it's a lie?
yeah, she Wunmi has been saying that they are becoming this woman that they want to beat Wunmi at Ikorodu, this and that.
Abi, she's saying it now, Abi. Oh yeah.
That on the day they want to bury Mohbad, that they want to beat Wunmi at Ikorodu. So I just believe that they just want to set that narrative out. I don't believe that's my own opinion.
Ah. And she's saying now that she called her cousin, oh, to go and meet them. She called her cousin to stop them. That's what she said.
Who wants to beat Wunmi?
She's one saying it now.
Who wants to beat Wunmi in Ikorodu? Who wants to beat Wunmi?
Ah, It's what she said now. I'm not there now. She is her sister that is saying.
Yeah, that's what I'm saying. I said,
Everything, Juicy,
Please, Juicy, let's listen to the
but
Juicy, everything,
Juicy, let's listen
yeah,
everything Karimo, because Karimo is very angry as okay.
to the end. Let's listen to the end so that we can talk on it.
Eh, thank
I
Karimo, you know when somebody is
you, Sister Mercy.
want to talk about Konibaje part.
angry and they are ready to split everything out.
I actually want to talk of
Okay, well, you talk.
She is angry
Konibaje part.
Mm, mm.
and everything she's saying, she's not forming them.
Okay, yeah, I've heard.
She's not forming them.
Exactly.
But that Konibaje part is that, Papa used to say Konibaje is just living his life, he's a kid, this and that, he just wants to grow page or something. But that one now brought me to that Konibaje.
To this thing now.
What is Konibaje? Mama Jock, we are listening and analyzing, please. Let me just say my own opinion. So what is Konibaje doing around that area of, Falana? Definitely, Konibaje is not just like, as he claimed that he's working for Oba. There's probability that he's actually working for Oba, because I don't know why they said they met Konibaje at that place
Yes, on their way going out.
Juices, there's no juices, there's no probability.
on their way.
There's a video he did on Instagram. He pointed out that he's the one.
Mm.
He's the one.
Yeah, I know, honey, I know.
Right. Okay.
But, at the same time, that's how I put it to Papagano, that because Papagano was like, he's just making mouth. And I also believe that, like you said, that they are just making, but for him to have been in that place, I don't want to believe that the guy is just making mouth.
Can we move on, please? Can we move on at least?
So I don't want to believe that the guy is making up.
Juicy, please, can
Please, can we move on?
we continue listening, please? Let's listen,
It's okay.
Báwo ni Karimo ṣe ń
Okay, ma.
please.
purọ́?
Kúrò
Just leave that Konibaje side, please.
Please, let's move on. Go
We will talk later.
We need to listen to
Let me.
mo ní kí cousin mi, ọmọ
yeah, please.
She called her cousin.
yẹn ra epo ₦30,000 sí mọ́tò.
That her cousin bought 30,000 naira to drive down to Ikorodu immediately when she called.
Lẹ́yìn tó fẹ́ Kòròdú tó tún lọ fẹ́ lọ mú nǹkan Lẹ́kì, ọmọ yẹn tún fẹ́ lọ sí Lẹ́kì. Ẹ bá mi bí Wùnmí pé alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, ibo ni Wùnmí sùn?
She said we should ask Wunmi that night. She said, where did Wunmi slept that very day they buried Wunmi, Mohbad?
Ilé àbúrò bàbá mi ló sùn sí lọ́nà Ṣàngó.
She slept in her brother's house.
Mo gbé ẹ sá, mo sá fún ẹ tó ni mo gbé ẹ lọ.
She took her away, far away to go and sleep
Torí mo wò pé because I felt like they will come, they will keep looking for you.
because they will come looking for her.
I took you and Liam far, far away. You say she's not the one dragging me on TikTok. You better just keep quiet and be watching.
She's talking to her commentator.
This Wunmi have been the one causing the fight on TikTok.
Pause.
Yes, Madam Annie.
She's the
Pause. Let us analyze this part. Questions. We have questions.
Okay.
Why? Two things. Why would they be wanting to beat Wunmi that night?
Mm-hmm.
Number one, I'm coming. Number two, why was she trying to take her to safety?
Uh-huh. Mm.
Don't forget, at this time, Naira Marley, Sam Lamari, or anyone was the focus of this Basbos. Could it be, according to Andy, could it be that the people there, they knew that this issue that we're calling Naira Sam Larry then, Wunmi was at the center of it? Because you have to ask yourself, why?
Mm.
Everybody at that time, there was ear infection. People should not forget, there was ear infection. Then there was Naira Marley, Sam Larry focus. How were they trying to be? And I believe Karimo tonight, because she's not telling lies. She's angry. When somebody's angry, they say the truth. Why would she further take her to safety? What was going on underneath that they were throwing smoke over her faces of Naira Marley, Sam Lamari? Sam Lamari. Okay, why? Please, I
Come,
Sam Larry.
want to beg all of us.
make una correct am now. Wait, wait, abeg, please wait, please wait, wait.
Sam Larry, Sam Larry, Sam Larry.
Say Sammy Larry,
Mm.
Sam Larry.
Sammy Larry, Sammy,
Yes, Sam Larry.
Sam Larry. Papa, I know my mouth don't think
Sammy Larry, Sammy Larry, please get it correct.
Sam Larry.
Sorry, Sam Larry. Mm.
Sam Larry. If I call it Naira Marley. Sam Larry. Why? So the question is, why? Because you see, there's no smoke without fire. Why? That this time, you should take me back now.
Yes.
Let us discuss this. Was there any feel?
And why did she take Wunmi far away from the house to go and sleep somewhere else?
Why? Why? Why?
And don't forget that Wunmi head, all their head was swollen. There was actually a fight on that night.
Mm. Mm-hmm.
There was a fight.
Exactly.
Honestly, honestly, the entire family of Wunmi knew the kind of daughter they have.
Please, I want.
Her entire family, they knew she had one or two things to do with more death.
Yes, mommy.
And according to what Karimo is saying right now, is getting clearer. It's getting clearer now. And this will now corroborate what Baba Mohbad said, that in the middle of the night, when they are taking the corpse around, Wunmi was with them with the little baby, following the corpse up and down.
Mm-hmm. Exactly.
Why is she going with them?
Just to make sure that nobody touches the corpse.
Why is she going around with them?
So with what Karimo said right now, she said that she has to took her to Sango, somewhere far away, so that she can be safe because she knew that her sister was part of what happened to Mohbad.
Mm. Yes. She's thinking,
I don't want to say Pai Mohbad was part of what happened to Mohbad. In order to protect her, she needs to move her out of
okay,
Yeah.
that place. And some
Golden Sea,
Mommy Jokem,
gullible fans of her are now saying then that she was money, she was money, she was money.
Golden Sea, Golden
Gosh.
Mommy Jokem, don't forget that she take her far away because she think the people might come for Wunmi that day.
Sima,
Mm.
Golden Sima. So if you want
Yes, Madam Josie, Madam Josie.
Yes, that is what I'm trying to say.
now, if you are looking at this, if you are looking at this in this direction, definitely something happened.
I don't want to say the word. She knew what her sister did.
You know they want to beat Perkins at
Something happened in that show. Definitely something happened in that show.
She knew what her
Ikorodu.
That
They want
sister did.
all Ikorodu people are aware.
to, you know, Perkins want to beat Darosa that day.
Yes, exactly, Madam Josie.
They want to beat Darosa that night.
Definitely something happened in that show where all Ikorodu people are aware of.
Mm-hmm. Yes. Mm-hmm.
So if you are looking at that in that direction, something happened in that Ikorodu, in that show where Ikorodu boys, they are all aware of.
Correct.
That's why they are coming after Wunmi.
Do you guys remember that the day Mohbad by the first outing that Karimo came?
After Wunmi. Exactly.
Do you guys remember that Karimo said that Wunmi and the baby, their life is in danger? Do you guys remember that? A day after Mohbad's burial?
Yes. Exactly.
That was the first comment that she came to cry for help, that Nigerians should help Wunmi and the baby. That Wunmi, as she speaks, that Wunmi, she has to hide Wunmi, that Wunmi life is being threatened and the baby.
Yes, you're right.
So they are after her sister and the baby's life. If you guys can go back to September first outing that Karimo came, she said this very thing that she's saying now, but we didn't take note. But she's repeating it tonight, telling us that
And don't also forget that Karima said just now that the moment Iya Wunmi opened her mouth, Wunmi is finished. That if the moment Iya Mohbad opened her mouth to say something, Wunmi is finished.
Mm-hmm. We'll get there.
I believe on that one, she's saying that Wunmi was about, they wanted to beat her up, yes, because she came out the next day and
We'll get there.
It's true. That's the truth.
actually said this word that now the people are after Wumi's life and after the little baby's life.
Mm, she's right on that one.
So she's coming to cry for help that Nigerians should help Wunmi because her life is in danger. That was the very first time Karimo came out on one lady's platform on Facebook. This was the very thing she said that day. She has also repeated it tonight.
This lover will not post this. So.
Yes, that was when she set all Baba Mohbad up for dragging. That was when she used social media to destroy Baba Mohbad.
Exactly.
Please, please.
So that is exactly what she's repeating tonight. So Wunmi, she's repeating it.
Thank you, Mercy Idris. Thank you and every one of you. Thank you and every one of you. You people have answered my question. So I can deduce from this that this girl, Karimo, knew what Wunmi confessed a little bit to her what happened.
Mm.
Yes.
Don't forget.
Not a little, much, ini.
And honey,
Why am I saying little? Because Otis Oroto. You know, she mentioned today said
yeah,
Ah, okay. Yeah, it's true.
that they fought.
yeah,
She said that they broke contact. Wunmi blocked her. But when they fought, sorry to take you guys to fast forward the story, you know, that when they fought, Mohbad, Wunmi and Mohbad fought, Wunmi contacted her.
yes,
Do you also see that if you hear from what she's saying, there's this impression as if this family, Wumi's family, did not really like Mohbad.
yes, they were making it.
They were never on board with him.
Mm.
Yeah, and just
And she's actually sounding like that girl went to go and bring a foreign pregnancy. She even started calling her like a prostitute or whatever, for going to go and bring an unwanted child. So they were not really up this game.
yeah. You remember that Karimo said here, as we play the video ahead, she said something before I forget. She said the night that she kneeled down begging Sanwo-Olu's wife, right? That was the night Wunmi unblocked.
Let's get there. Let's get there, Mercy.
That was the night Wunmi. I don't just want to forget that point.
Mercy Idris, so that people can understand.
Let's continue, please.
Yes, so that people can understand. You know, you've heard. Yes, let's try to continue for the sake of people that doesn't understand Yoruba.
Play on, play on.
Under the green grass. Wunmi is a green snake under the green grass. She will hear something on one platform and go and give it to another person on the other platform.
Did you hear that?
I say it with my full chest. Wunmi, wọ́n ó ti tẹ́, ó ti tẹ́.
Mm. You said Wunmi? Mm-hmm.
I took you far away. The night, the day they buried your husband, I did not allow you to sleep in Ikorodu because of the fear of the unknown.
She repeats it again.
I took orí Mohbad kankan ò mú mi o, orí Mohbad kankan ò mú mi.
Mm. So who are the?
Ọmọ tó bá jẹ́ ọmọ burúkú, ìjọba ti kọ wá láti ta, wọ́n ti kọ wá láti ta.
She said any bad child, they will train her from outside.
Mo gbé ẹ lọ, mo ní kó bá mi gbé ẹ lọ sí Ṣàngó.
You said they should take Wunmi to Sango
Wọ́n bá mi gbé lọ sí Sango Ìyànà yẹn sí Ọ̀tà lọ́hùn.
inside the Yanota, inside there to stay there with her baby.
You were there, free Wi-Fi, solar. There was electricity 24 hours. Electricity fi wà 24 hours ní wọ́n fi wà ní 24 hours ní Wi-Fi fi wà. Standby generator wà ńbẹ̀.
She said that house, 24 hours, there is light, there's Wi-Fi, there is generator, there is everything.
Solar gan ò lọ débi tẹ́ máa tan generator. When I was coming from America, I came directly to the house. When I got to Nigeria, there was this supermarket that they just opened. Àbólórí burúkú ni ẹ Blessing. Blessing ṣolórí burúkú ni ẹ tó ní if anything happen to Wunmi. Àbógun fẹ́ pa ìwọ àti Wunmi ni.
She's cursing Wunmi Timu.
Ṣé ògùn fẹ́ pa ìwọ àti Wunmi ni?
They went, those one went there to be telling her rubbish.
Ṣé ògùn fẹ́ pa ẹ̀yin Wunmi supporter ni?
So she's cursing them. She's cursing Wunmi supporter.
Did you hear what I said?
Now, she's swearing for them.
People talk to me and I listen to them. I called her as a sister. I called Wunmi as a sister.
She said she called her.
Last month, I was explaining everything I went through to her. I didn't know I was recorded. I did not know Wunmi recorded me. We were not from the same father. We were not from the same father. Wunmi recorded me and sent the voice record to my father's family. Did you see me outside then?
Sorry, can I say something?
Did I come out?
Please let her. Okay.
My father's sister is she's
Okay. Yeah, I'll say something.
You remember that Mohbad told Wunmi that you are recording me so that you will use that video against me after you don't kill me, right?
I guess exactly.
Now, she's doing the same thing to Karimo.
Yes.
So she recorded Karimo.
Wow. Karimo Wow.
So she's fond of recording people to use it against them.
As well. Mm-hmm.
Right on.
Mm-hmm. Yes. Okay.
The one bankrolling Wunmi now. That one that Bukky Jesse was shouting. That one is the one Wunmi is working.